Èmi mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́.
Ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín fáwọn tó ń wò ní ojú móhùnmáwòrán.
Orúkọ mi ni Prophet Samuel Babátúndé Balógun, ṣùgbọ́n ayé mọ̀ sí Genesis.
Ẹ jọ̀ọ́, ọmọ ìlú ibo gan-an ni ẹ ṣe?
Ọmọ ìlú Abẹ́òkúta ní ìlú Ẹ̀gbá ni mí, ọmọ Ẹ̀gbá ní ìlú Abẹ́òkúta, ṣùgbọ́n bí mo sí ìlú Èkó ní Ìkẹjà ní Ìkòdó.
Ẹ báwo lẹ ṣe ta àtàkùn láti ìlú Ẹ̀gbá títí dé Èkó? Ǹjẹ́ àwọn òbí yín ló kó yín wá làbẹ́yìn tí ẹ wò ó pépé lẹ tiẹ̀ wá láti Abẹ́òkúta wá sí ìlú Èkó?
Ohun tó mú mi dé Èkó ni pé ìyá bàbá mi ọmọ Àwórì Ìkẹjà ni, ọmọ Àwórì ni ìyá tó bí bàbá mi, ọmọ Àwórì ní Ìkẹjà. So àwọn òbí mi, ìyá bàbá mi ló gbé bàbá mi dé Èkó, dé ìlú Ìkẹjà, tó fi wá bí wa sí Ìkẹjà ní Ìkòdó, number 50 Ìkòdó Road ní Ìkẹjà. Ìyẹn ní family house ní ọ̀dọ̀ bàbá mi.
Ẹ ṣe ìsọ. Àwọn kan tiẹ̀ ń sọ tá a bá gbọ́n táwọn ní Prophet Balógun Samuel o, Mùsùlùmí ni tẹ́lẹ̀ kó tó di Kìrìsìtẹ́nì wá. Àà, ẹni tẹ́mi máa ń gbọ́ yìí, èmi ò rò bí Mùsùlùmí ni kó tó di Kìrìsìtẹ́nì. Ẹ jọ̀ọ́, ṣe tiẹ̀ lè bá wa nà ń bẹ̀ fún àwọn tó ń wò yìí lójú móhùnmáwòrán?
Ọmọlé Muslim, ọmọlé ìmáàmù ńlá ni mí ní Àkè Abẹ́òkúta. Bàbá bàbá mi ní Àkè Abẹ́òkúta. Bàbá bàbá mi ní ìmáàmù Balógun tí máa ń kírun fún wọn ní Ẹ̀gbá tó jẹ́ Balógun Ẹ̀gbá ní àtijọ́. Láti ìgbà tó ti bí wa, ìdílé Christian Baptist Church ní bàbá bí wa sí ní Ìkẹjà, Ìkẹjà Baptist Church. Ṣùgbọ́n ìpìlẹ̀ mi àti mo Muslim ni Abdulrahman lọ lórúkọ súná mi, Abdulrahman Balógun lórúkọ súná mi.
Ẹ ṣe.
Ṣùgbọ́n lónìí mo ti wà nínú Kristi, ògo ní f'Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah, hallelujah. Ẹ bàbá wa, láti ìgbà tí ẹ tiẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, ǹjẹ́ ẹ tiẹ̀ rí ijọ́ kan tí ẹ tiẹ̀ wí pé, ah, Jésù yìí ní tiẹ̀ ṣe mọ́ ní tí gbogbo nǹkan tí mo fẹ́ kò tiẹ̀ ṣe fún mi, jẹ́ ń tiẹ̀ lọ máa wù ṣe tó bá wù mí, ìjọjọ́ kan tiẹ̀ wà tí ẹ tiẹ̀ rí bẹ́ẹ̀?
Ọlọ́run ṣe òun fún mi lọ́pọ̀lọpọ̀. Mi ò fijọ́ kan sọ pé Jésù máa padà lẹ́yìn ẹ̀. Òun ni máa sìn títí ayérayé torí pé ó ṣe òun fún mi lọ́pọ̀lọpọ̀. Ó mú mi tayọ láàárín ẹ̀gún. Ẹ̀gún ni wípé níbi tí mo ti wá, ó jẹ́ kí n jẹ́ olú ọmọ. Àbí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ọlọ́run ṣe mí ní olú ọmọ ní ìdílé mi. Gbogbo ẹbí mi dẹ̀ ń dùn sí i. Torí pé kí ni òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, òun ló di pàtàkì ìgbélé. Oníjọ̀gbọ̀n ni mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tá ti kọ̀ sílẹ̀ tẹ́lẹ̀ ni mí. Torí Ọlọ́run ló mú mi, ló rà mí padà. Gbogbo àwọn tó bá ti mọ̀ mí rí, tán rí mi, wọ́n ti mọ̀ pé ọ̀gbẹ́ni náà rí nígbà kan. Àwọn kan wò pé òun ní àbó òun kọ́. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Olúwa lónìí pé mo ti wà ní Kristi àti fìjọ̀gbọ̀n sílẹ̀. Ọlọ́run ti mú wa kúrò nínú ayé, ó lè fi wá sí ọ̀nà ẹ̀.
Ẹ ṣe bàbá wa. Ìmọ̀ràn wo lẹ wá ní fún àwa ọ̀dọ́ tá a ti rí pé ìjẹ̀gbọ̀n ló wà ká tiẹ̀ mọ̀ pé àwọn olóṣèlú wọn kúkú máa ń rí wá rí pé tẹ́mi bá sì jẹ̀gbọ́n ẹ̀rọ èmi náà lè kọ́lé ìdí ẹ̀? Ìmọ̀ràn wo lẹ tiẹ̀ ní fún wa?
Ìmọ̀ràn tí mo ní fún gbogbo ọ̀dọ́ ni pé ìjọ̀gbọ̀n kò tí nǹkan tó dára fún ọmọlúwàbí. Ẹ súnmọ́ Ọlọ́run, Ọlọ́run olùgbàlà yóò gba ìgbà tí ìyá.
Kí á tó máa lọ, ǹjẹ́ tiẹ̀ ní eré ìdárayá kankan tí ẹ tiẹ̀ wí pé lásìkò ìgbà tí wọ́n bá tiẹ̀ jẹ́ pé tiẹ̀ wí pé ẹ free, tí ẹ tiẹ̀ máa ń ṣe bọ́ọ̀lù ní àbí nǹkan kan, yóò tiẹ̀ ní eré ìdárayá kankan tẹ́yìn gan tiẹ̀ yàn láàyò tí ẹ máa ń ṣe?
Èmi ẹlẹ́ṣẹ̀ ni mí tẹ́lẹ̀, máa ń jẹ̀ṣẹ̀. Àwọn tó mọ̀ mí dáadáa nígbà tí mo wà ní kékeré wọ́n ń pè ní Mike Tyson. Mo máa like máa wo àwọn tó ń jẹ̀ṣẹ̀. So eré ìdárayá tí mo like ni àwọn tó ń ja wrestling, pé kí èèyàn gbéyàn kúrú mọ́lẹ̀, kó jókòó lé lórí, wọ́n pariwo ee, bá ṣe ń ṣe gbà náà nìyẹn, Ọlọ́run kó dáríjì wá. Ẹ ṣeun.
Ẹ kí á tó máa lọ, ẹ bá wa dárúkọ yín fún àwọn tó ń wò lójú móhùnmáwòrán lé.
Orúkọ mi ni Prophet Samuel Babátúndé Balógun, ṣùgbọ́n yín mọ̀ sí Genesis.
Genesis Nàìjíríà, Genesis South Africa. Àwọn ẹni tó mọ̀ mí, wọ́n máa ń pè mí Jagaban. God bless you.
Ẹ ṣe lórí ètò wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ìrírí mi ní ètò. Orúkọ tèmi ni Adédàmọ́lá Olùdé, tí gbogbo àwọn èèyàn ń pè ní Ìyàtọ̀. Ìyókù ó dọ̀sẹ̀ tó ń bọ̀.
Èmi mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ o, Olùgbàlà, ayé mi létò.